Adé, o need láti jẹun kíá so that wàá lè dress up for school. Ọmọ kí school bus ò ní pẹ́ dé.
What about Mommy?
Don't worry, Mommy is fine. Okay? So hurry up your food. Wakey, wakey. Good morning, sunshine. Good morning.
Ife, good morning.
How was your night?
Fine.
Hope you slept well.
Yes, I did.
Get up. Get up, get up.
Ah, babe.
Kí ló ṣẹlẹ̀?
Adé máa late for school now, they jí mi o.
Calm down, calm down. Adé ti dé school tipẹ́.
Really?
Yeah.
I love you.
I love you too. Breakfast in bed, as usual. Sezu.
It is me, your wife.
Okay o. Èmi Ọlájídé Àrẹ̀mọ. This is how I want it. So what you do for me now is just open your mouth. Do you want tea?
I want everything.
Everything, eh?
Baby.
Yes, darling.
A day without you.
It's a day without sun.
I love you.
I love you too.
Yeah, gbogbo ẹ̀yin tèmi pátápátá, we are doing this together today. It's still peace. Peace for peace, giving my peace in marriages for peace to reign. Okay, gẹ́gẹ́ bí mo yẹ sọ lọ lẹ́ẹ̀kan, ṣáà náà ti wá rí wípé of course oríṣiríṣi ìdílé ló wà. Ó ti yé yín. Àti pàápàá jùlọ, mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín. Láàárín lọ́kọláya, báwo ni wọ́n ṣe lè ní ìdílé aláyọ̀? Ṣé ó máa dáa kí wọ́n parọ́ díẹ̀, kí wọ́n sọ tòótọ́ díẹ̀ láti lè ní ìdílé aláyọ̀ ni, àbí kí wọ́n fi ìdílé wọn sórí òótọ́? Ìyẹn ení. Èkejì, àbí ká jọ máa wéra wa ní láwà ní irọ́? Àwọn Yorùbá lọ́bọ̀ tí wọ́n sọ wípé ọgbọ́n díẹ̀, àgọ̀ díẹ̀, òun lèèyàn fi ń ṣe ilé ayé. Báwo ló ṣe rí lọ́dẹ̀ yín? Báwo ló ṣe rí lọ́kàn yín? And tell me, how do you feel? Okay, go to the comment section and drop it right there. Let me know as e dey hot. Ó ń gbóná fẹ́lí fẹ́lí fẹ́lí. You know I love you right back. Of course I love you. I love you. Mo fẹ́ràn yín like bẹ́ẹ̀ ṣe ń fẹ́ràn àkàmù àti àkàrà. I love you. Mwah. Oh, I can't wait to be with my fans all the time. Inú mi máa ń dùn ni tí n bá ti rí.
Ah, kí ló ń ṣe ẹ́? Ṣé ó ń tí kò lè ni?
Baby, you know you have a magic hand.
Of course I do.
But don't start. Don't start.
What?
See, auntie ń dúró dè mí, wọ́n náà dẹ̀ ti run late fún bí iṣẹ́, so not this morning.
Ah, are you serious? Mo rán late fún bí iṣẹ́. Ṣé ọmọ mọ̀gá lẹ́nu iṣẹ́ ni?
I don't care. Tó bá mọ́gà lẹ́nu iṣẹ́, ẹ̀gbọ́n tèmi máa bínú sí mi. So, don't do it.
All right then.
Naughty boy.
I'm coming.
Yeah, good afternoon, madam.
Good afternoon.
Yeah, are you Miss Peace?
Yes, please. You called me.
Yeah, you have a package.
Where is this coming from?
A customer.
That's anonymous. Thank you.
All right.
Thank you.
Babe, you're looking gorgeous.
You can't say that again.
Fún mi lẹ́ẹ̀kan sí, fún mi lẹ́ẹ̀kan sí. Damn.
Má bínú pé mo pẹ́.
Ah, mi ò lè bínú pé o pẹ́ o. Tó bá jẹ́ pé torí nǹkan tó ṣe pẹ́ lélẹ̀, mi ò lè bínú. You are forgiven. Yeah.
Okay. Oh yeah, let's get going. Auntie ti ń pè mí.
Ṣoṣo à ń pé o ò gbàgbé kankan ṣá?
At all, mi gbàgbé anything.
Bóyá kó padà lọ check o.
Ah, babe, let's go. Auntie ti fẹ́ gbé mi gbà látẹ̀kùn.
Are you sure?
We are running late.
Okay.
Okay.
Hello, baby.
I'm home.
Oh, auntie ńkọ́? Ah, pẹ̀lẹ́ díẹ̀, pẹ̀lẹ́.
Thank you, my love. So what's up with you?
Ah, wo, mo ti ṣiṣẹ́ gan o. Mo ṣẹ̀ṣẹ̀ ń try láti round up àwọn files tó wà níwájú mi yìí ni.
Big man.
Dey play. See this one.
Anyway, well done.
Yeah, babe, má bother láti lọ gbé Adé ní school o. I will handle that, eh?
Ìwọ bọ̀bọ̀ yìí, ó ti ń bà mí jẹ́ o. You're spoiling me.
Mi lè máa dá babe mi láàmú now. You know a day without you.
Is a day without sun.
Yeah. I love you. I'll see you soon. Eh? All right.
Hello, baby. How are you? I'm fine. Yes, I'm happy. I got the bouquet. Thank you so much. I love you. Yes, mo lọ sọ́jà, mo lọ ra nǹkan ni, but I'm on my way home. I should kiss you. I wish you were a friend of me. Okay, okay. I love you too. Babe, I had to pack, oh. Honestly. No, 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 no. It's not because I can't. Of course, don't read say now. You know I love to concentrate when I'm talking to you. I love you. I love you too, baby. Bye. Tí bá ti délé, màá pè ẹ́. All right, love.
My baby girl went shopping with daddy. Did you have fun?
Yes, I went out with Daddy and I had fun.
Hey, give me five. How are you?
Fine. Mommy, do you remember Olaotan?
Yes. What happened to her?
She got beaten because she got low in mathematics.
Oh, poor Olaotan. How about you?
I got very high.
That's my love. Hey, daddy's girl. Ọ̀rọ̀ school ló dé wá kan báyìí o, babe.
Ah, bá ṣe rí nìyẹn o.
Diola.
Yes.
Wait, wait, wait. You need to freshen up here. Go inside. Diola. Ma? Please come. Yeah, baby, go and freshen up, eh? I'll join you soon. Ah, babe.
Yes, dear.
Ọmọ ẹ àti gist. But babe, gbogbo nǹkan tó rà wálé ìlà ẹ̀ ní. Why did you buy all of that?
Bá ṣe ń bí ni nìyẹn, nǹkan Tádé fọwọ́ rẹ̀ mú múra.
Mo ṣàlàyé kò bọ́mọ jẹ́.
Torí ìta ẹ̀ mo ṣe ń ṣe.
We still have more than it. Anyway, Ọlọ́run bá pèsè fún ẹ. Èmi dẹ̀ sọ fún ẹ pé kò bá yẹ kí n wọ bàtà yẹn lójú yẹn.
Side
Ibi ìdá ẹ̀.
Ó dùn ẹ́ báyìí?
Yes, ó ń dùn mí, ó ń dùn mí, ó ń dùn mí. Eye ibi báyìí.
Má worry, màá bẹ́ẹ̀ massage gbogbo ẹ̀ tó bá dalẹ́ ṣùgbọ́n. Pẹ̀lẹ́. Tí lè kéré jù. Aláyọ̀.
Bá kára sí ẹ lọ́rùn, ta ló tún máa kára sí ẹ lọ́rùn?
11C. Yeah, I'm there. Hi, madam. Your name is Miss Peace.
I like the way you laugh. I get a package for you. Hey, hey, thank you. Hey, before you go, wait oh. I no want wahala. You must sign so that our company go know say you collect the package. I no be mistake. I no be do mistakes. Na your package I give you. Check am. Thank you.
What's wrong with you? Hold the phone.
I'm telling you. I put your name under it. And they go know if person see the sign, they may not know say na you. So mo just put your name under it. Just for confirmation. Sorry. That's how we run our company. God bless you, madam. Thank you. Eh? If you have package, oh, you will call us. Na my number wey I used to call you in case.
So babe, o mean pé ìyàwó Mr. Kunle wọ́n kàn kó kúrò nílé bẹ́ẹ̀ just like that?
Ah, bá ṣe rí nìyẹn o.
Baby, but kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Eh? Kò yẹ kó ṣe bẹ́ẹ̀ fún man yẹn náà.
Actually, ó dùn mí gan ìgbà tẹ́mi náà gbọ́, but a ní láti understand pé different people with different character and behaviour. Ìṣe ti Táyé ó yàtọ̀ sí ti Kẹ́hìndé.
Babe, ìṣe ti Táyé yàtọ̀ sí ti Kẹ́hìndé. Ọ̀rọ̀ ìfẹ́ la máa ń sọ yìí. Love is sweet, love is beautiful, love is enduring, love is tolerant. Kò yẹ kó ṣe bẹ́ẹ̀ yẹn náà.
Ó ṣe mí láàánú gan, but jẹ́ ká gbà pé bọ́lọ́run ṣe kọ́ nìyẹn.
Ah, Ọlọ́run kì í kọ́rọ́ nǹkan bẹ́ẹ̀ yẹn o. Àwọn ní ò lẹ́mìí àforíjì o. Ó yẹ kó lè dáríjì Mr. Kunle náà. Ah.
Hopefully, kò sí nǹkan tọ́lọ́run lè ṣe. Wọ́n sì lè padà reconcile.
I pray so. Ah.
Ẹ kú ìjókòó ma. Mo fẹ́ sọ fún yín pé oúnjẹ ti jiná.
Oúnjẹ ti jiná?
Bẹ́ẹ̀ ni ma.
Okay, Adé ńkọ́?
Ó wà nínú yàrá.
Ó yá, lọ mú wá kó náà wá jẹun.
Okay ma.
Ọ̀rọ̀ yẹn ń ká mi lára bí wọ́n ká mi
Wo baby, enough of that. Ọlọ́run á bá wọn yanjú ẹ̀. Àdúrà tèmi ni pé nǹkan kan ò ní ya èmi àti ẹ.
Àmín o. Babe, I'm gonna set your food.
All right there.
I'm coming.
Má jẹ́ pẹ́ o.
Mi ní pẹ́.
Yeah. I'm famished already.
Kí ni obìnrin tó ń fẹ́? God, thank you for blessing me with Jide. Thank you for blessing me with this beautiful family and my beautiful daughter.
So, Daddy, the last spelling bee
Ade. Table manners.
My love, don't worry. Once you're done eating, I'm ready to listen to all the gist you've got. Just tell me, don't tell your mom, okay? Now eat.
Eat. Good girl. Kò ní fẹ́ jẹun. Ó rí bó ṣe rí inú wọn.
Table manner.
Really?
Ìfẹ́ mi.
Baby.
Are you not sleeping?
Mi ò róorun sùn.
Why?
Bóyá torí oorun tí mo sùn lọ́sàn-án.
Oh, okay. You know what? Put your head in my chest, eh? Wàá rọrùn sùn sáà.
Okay.
Yeah. Oh. Sorry.
Babe, Jide, call me now. Please call me, baby. Call me. Are you not missing me?
Babe, má sọ fún mi bó ṣe ń bínú náà. Ó yẹ kó understand pé ọgbọgbọ́n làgbà máa fi ń sá fún màlúù.
Listen to yourself. Torí ẹ̀ ló ṣe fi mí sí blacklist.
Èmi block ẹ?
Ó ló jẹ́ kó block line mi tí mi fi lè reach ẹ.
Ọlọ́run ò ní jẹ́. Why tí ṣe máa block ẹ? Mi lè block ẹ náà. And also, mo ti sọ fún ẹ, má máa pè mí mọ́. Èmi ni máa pè é ìgbà tí bá fẹ́ kájọ sọ̀rọ̀.
Wọ́n please jọ̀ọ́ nítorí Ọlọ́run, what are you saying? Wọ́n nìkan ló máa pè mí. Ṣó tiẹ̀ rò pé bóyá èmi náà máa miss ẹ? Kó tiẹ̀ fún mi ní 1 or 2 days out of a week kí n tiẹ̀ fi reach ẹ. I don't like what you're doing. Mi like nǹkan tó ń sọ.
Calm down, calm down. Okay, my bad. I take full responsibility. Má bínú. Nǹkan tó wà lẹ́yìn náà ó tó pín. Babes, nǹkan tó mọ̀ ní.
Stop it. Just stop it, please.
You know I love you and I always do.
Hello. And your wife?
Mo ti sọ fún ẹ. Mo ti sọ fún ẹ náà. Má máa compare rẹ pẹ̀lú ìyàwó mi. You know I cherish her so much.
Really? So what are you doing with me?
Babe, oh, kò yẹ kó máa sọ̀rọ̀ báyìí náà. A ní ká máa compare bulb àti fan papọ̀. Tá a bá ń compare papọ̀, a ní mọyì méjèèjì, méjèèjì ló wà important. Èyí tó ṣe kókó ni pé mo nífẹ̀ẹ́, mo dẹ̀ nífẹ̀ẹ́ dénúdénú ni.
Èmi ò mọ̀ pé ó ti ń ṣe elect elect. Mi ò mọ̀ tó fi ń connect fan àti bulb, ó fi ń connect ẹ̀ papọ̀. You know what? With all this gibberish you're peeling out of your mouth, I am done.
Ah, kò possible.
I don't like it. You're getting too close.
Okay. What do you want for Valentine?
Nothing.
Ah, ó ṣe ń bínú nìyẹn then. Má bínú, má bínú.
Fi mí sílẹ̀.
Má bínú.
Stop it. I don't like it.
Babes, now.
Ṣé o máa forí mi gbá TV ni? Àbó tún fẹ́ jẹ́ kí n máa bend lórí nǹkan tó ń ṣe. Fi mí sílẹ̀.
Má bínú, má bínú. Túraká náà wọ́n fẹ́ ṣe. Then Steve wọn ṣan túraká jọ.
Stop it. I don't like it.
Má bínú, yà, má bínú.
Tó bá ti mọ weak point èèyàn náà ló máa dé tó máa ṣe má bínú, má bínú, má bínú. Ọba ti fi bí ẹ̀pá ẹ̀ lílo máa wá mi kiri.
Ah ah, kí ló ní? Èmi náà mo tó bẹ́ẹ̀, mi mo tó bẹ́ẹ̀.
Fi mí sílẹ̀ jọ̀ọ́.
I'm sorry.
Okay, fine, fine. So, I want to say something.
Okay, what's it?
Ọ̀rẹ́ mi invite me sí party. And that party, I want the two of us to go. Mo fẹ́ ká jọ lọ. Nǹkan ẹ̀yọ̀ kan tí mo fẹ́ fún Val nìyẹn. Tó bá ti lè ṣe fún mi, yeah.
Alright.
Okay, you can't go, àbí? O ò lè gbé mi lọ, àbí? You can't take me there.
A jọ máa lọ.
O ò lè gbé mi lọ, àbí?
In fact, a ti lọ.
Okay, mi ò worth ẹni tó ń tẹ̀lé gbé lọ sí party.
A jọ máa lọ. Ah ah.
Dọjọ́ yẹn sìn, your number will be switched off.
Ṣé o ní ìgbàgbọ́ kankan nínú mi?
Ìgbàgbọ́ wo, ìgbàgbọ́ wo? Ìwọ tẹ́ pé wọ́n fún mi lẹ́jọ́.
Ó dáa, a ti lọ fúnkàn ẹ balẹ̀ náà, síbí mò ń dẹ́ lóhùn, mo lájọ máa lọ ni.
Is that a promise?
Yes, I promise.
Oh, Wait, wait, wait.
I promise.
Don't lie to me.
Sure, of course, yes.
Mo lè sọ pé ìyàwó ẹ sọ pé.
Come on, àjọ lọ ní sí èmi.
Thank you.
Màá ló miss mi.
Stop it, jàre. I'm not going inside. No, I'm not going inside. I'm not going inside. Let's do it here.
No, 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 inside.
I want to. Let's do it here.
Inside.
I won't leave you.
I'm not joking.
Mori.
Ẹ wo. I bless the day I said yes to that guy.
Mo rí pọ́npá ibi ọtí.
Àǹtí mi, Jide has not changed over the years. Kò ń bínú sí mi, kò. You know I can be very frustrating.
Báwo lẹ ṣe máa ń pera yín yẹn náà? Kìíní kan son without you.
Ẹ stop jọ. Okay, a day without you is a day without sun. And that's just the truth.
Jide is such a sweet boy.
Yes.
Ó dẹ̀ máa enjoy ẹ̀. Nǹkan tí n ṣáà máa sọ fún ẹ ni pé wàá ní sùúrù ni. Torí bọ́kùnrin ṣe rí, wọ́n máa dá léni tó bá yá, wọ́n á drive ẹ nuts tó bá dọ̀là.
Jide has been good.
I know. I see.
He has been so good. Kò sí nǹkan tó ṣe fún mi tó bí mi nú.
Kò tiẹ̀ lè kò lè ṣe nǹkan tó máa bí ẹnu rárá.
Anyways, ẹ̀gbọ́n mi.
Ọmọ mi ńkọ́?
Ó dà pé Jiola mú jáde o.
Okay. Torí mi tí rí.
Okay. She's not at home. Mo kàn ní kó mú kan stroll.
Okay.
You know, at least she should just take a walk.
Báwo wá ní iṣẹ́?
Ah, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Iṣẹ́ ń lọ dáadáa. Báwo ni business yín náà?
Ọlọ́run á máa dúró tì yín.
Àmín.
Everything fine, a dúpẹ́ fọ́lọ́run.
Mo ṣáà ń jí wò látẹ̀kùn ní aṣọ yín ìgbà tẹ́ ń bọ̀ ẹ lè wo pé kẹ́ bá bro yín package ẹyọ kan o. Ah, àǹtí mi, ẹ̀yin nìkan lẹ fẹ́ máa slay ni. Ah, ẹ̀yin nìkan lẹ fẹ́ máa slay ni.
Mo rí àwọn àdúrú nǹkan tí wọ́n ń wọ̀.
Jídé ló kúkú dára o.
Jídé ṣá, Mo mọ̀ pé bóyá òun ló rà á wálé gan fún ẹ báyẹn.
Mo ń slay fọkọ mi ni now.
Ó dà bẹ́ẹ̀.
Diola, have you had a talk to that store?
Yes, sir.
Okay. Ade, Ade àti game lẹ́nu ọjọ́ mẹ́ta. Ade, ó yá, drop that phone. Have you done your assignment? Ah. Eré pàtì ẹ̀ tí wàá wú ẹ̀ léwu lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Listen to your mom, drop the phone.
Tí like eré ìpàjọ. A ṣáà máa play game, máa play game, máa play game. Diola, Come and take her to the living room.
Ma?
You know?
Thank you, babe.
Sure.
So, babe, ṣé network ẹ ti wá lọ? You said your network was bad. Ṣó ti get through sí aunty?
Mo ń try látàárọ̀, network yẹn ló ń ṣe bálabàla jù, but thank God I've been able to send it.
Okay, fine. Ṣó dẹ̀ ti gbúròó ọmọ yẹn? Báwo lára ẹ̀?
Ó ń get better. Wọ́n ní ó yẹ kó lè discharge ẹ̀ títí ọ̀túnla.
Because ìgbà tèmi náà rí condition yẹn, ẹ̀rù bà mí o.
Torí ara nǹkan tí a máa ń sọ nìyẹn. Èèyàn gbọ́dọ̀ máa kíyèsára. Health is wealth. Èèyàn gbọ́dọ̀ máa kíyèsára.
Ah, kò ṣe pé kí tí nǹkan kékeré bá ń ṣèyàn báyìí, kò ṣe kó máa ṣe self medication. Just go to the hospital and check yourself kó tó di nǹkan ńlá mọ́yàn lọ́wọ́. Anyway, She will be fine.
Ṣàánú rẹ̀.
She will be fine. Oh.
Nǹkan tí o gbé kaná yẹn.
Maybe help me check now. Ah.
Wọ́n see. Okay. It's almost done.
Okay. Food is almost ready, ready, ready.
Babe.
What are you doing here?
Kí ló mean? Ara Ṣòkòtà, come on, don't say that. Hey. Hey, baby.
Babe, you know you're not supposed to be here. Ó mọ̀ now.
Kí ló mean? What are you saying? I called you, baby. Oh, we call me.
Ayé ẹ̀mí ló ní máa sọ fún ẹ, babe.
That?
It's fine. At this point, you need to leave my office.
You ó ti lè ṣeré jù. Stop it.
No, I'm not joking.
Babe, I'm missing you.
Má jẹ́ kí n pe security fún ẹ.
Like, oh, hold on. Oh, excuse me, please. Hello, excuse me. You actually want me to go out? Like I should leave?
Babe, you need to understand now. I'll call you. Yeah, I'll call you.
Hey, hello, Excuse me.
Sorry. Thank you.
That's fine. That's fine.
I'll call you.
Like, Excuse me.
Hello? Jide Owóyẹmí speaking. Peace. Okay, kí ló fẹ́ báyìí sí? Kí ló fẹ́? Ah ah. Okay, just calm down. Calm down, calm down. I am coming right away. I am coming. Calm down. Mo ti ń bọ̀. Má worry, I'm coming, please. Mo ń bọ̀. Ah. Mo rí wàhálà ẹ̀ ti pọ̀ jù. Ṣáà nípa mi. Ah, ah, now, baby, ó yẹ kọ́rọ̀ mi máa yé ẹ.
Ó yé mi. Ó yé mi ju bí mo ṣe lérò lọ. Bí wọ́n gan ṣe lérò lọ, ó yé mi jù bẹ́ẹ̀ lọ. Ó yé mi. Torí ẹ̀ ló ṣe lé mi bí ajá. Torí ẹ̀ ló ṣe lé mi bí trash kúrò nínú ọ́fíìsì ẹ̀. You looked into my eyes and you said I should get out.
Babe, Mi lè lé Ẹbí ajá.
Kí jáde. Jídé.
Peace, you are my peace. Mi lè lé ẹbí ajá. Ìwọ náà gbọ́n nǹkan tó sọ. Ibi iṣẹ́ mi níbi bẹ́ẹ̀. Táwọn staffs mi bá wọlé, tó bá bá wa bí kò ṣe yẹ kó bá wa, kí ló expect kan sọ?
Shush! I am not your peace. Read my lips. I am not your peace. Okay? Your wife is your peace, and I'm about telling you that I, peace, am the real peace. Because the peace of your family is about to be shattered.
Ẹ má bínú jọ̀ọ́ nítorí Ọlọ́run, mi lè fọ̀rọ̀ ẹ ṣeré.
What is wrong with you? What is wrong with you? What is wrong with you? What is wrong with you?
Please, má kí n ṣe báyìí lọ.
Wait.
What is it? What is it now?
Wait. Oh, hold on, Joe.
Kí lélẹ̀?
The party clothes.
What party?
Really? Let me go. Let me have it.
No worry. I don't know. I don't know.
Aṣọ party ọ̀rẹ́ mi. You promise you'll go with me, and that's your clothes.
Please, no.
Okay, you don't want to go. No, you don't want to go, right? Let me have it. Leave it. Leave it. Leave it.
Má lọ.
Ó dẹ̀ mọ̀ mí o.
Má lọ.
Ó dẹ̀ mọ̀ mí.
Má lọ, má lọ.
Wàá lọ.
Má lọ. Ṣé ti tán? Ṣé kò sọ̀rọ̀ mi mọ́?
That's your clothes.
Ìfẹ́, àbúrò máa wo bọ̀bọ̀ Gbénga yìí ṣá.
Kí ló ṣe?
Níṣẹ́ ló ní dandan o, kí n jọ o, kí n attend birthday àbúrò òun.
Ṣé òun náà wàá fẹ́ lọ ni?
Èèyàn mọ̀ nǹkan tí wọ́n fi ń ṣèyàn ni. Torí ah, kí n má parọ́, ó ti invite mi sí party oríṣiríṣi tí máa ń always turn it down. So eléyìí mo wò pé kí n fi mú sọ lẹ́nu kúrò.
No problem, mo lè lọ náà. Ṣé bó ti gba aṣọ?
Mo ti gbaṣọ, but ó wù mí ká jọ lọ kó má jẹ́ mi nìkan.
Eh? Babe, you already know now. Butter ò kì í ṣe oúnjẹ ọ̀bọ. Mi like party. I don't like party. No. Ah.
Má ṣe báyìí jọ̀ọ́ náà.
Babe, don't start. This is your cross, so you have to carry it. Eh? Eh? Go to your party. Wọ́n ló mọ Gbénga rí mi ò mọ Gbénga o.
Ok, ìgbà tó jọ party ń sìn, èmi ọmọ Gbénga o, ọmọ Gbénga.
Baby, don't start. I'm not going. Ah ah.
Mo ti gbọ́.
Yeah, sorry.
Ah, kò sí wàhálà náà, má worry.
Baby, ah, màá tẹ̀lé ẹ lọ́jọ́ mi.
Mo ti gbọ́. Mo ti gbọ́ báyìí.
Baby, why?
Ah ah. Movie night, of course.
Ah, you feel now.
Ah, no, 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 no. You know I can't afford to miss it. Huh? You know, a night without you
is a night without money.
Baby.
Yes, love.
I would have loved us to attend this party together.
Ṣé wọ́n ní èèyàn kìíní igi lóko kó má lè sọ ẹ̀? Ṣé mo rí rí? You know I don't like party now.
I know. Ó yẹ kó understand bí n ṣe mí. Bí ìkájọ lọ ni.
Baby, wo mi ò lọ. But baby, you know it's weekend. You're not supposed to go to this party. Eh? Má pẹ́ o.
Mi lè pẹ́ pẹ́ bíi ti báwo. Mo kàn fẹ́ lo ìṣẹ́jú 5 sí 10 ní kórí pé mo wá. Ká tó dijú ká tó là má ti dé náà.
Ah ah. Ó yá, mo ti díjú. Mo ti lajú. Ó ti dé báyìí.
Ṣé ò ń ṣeré ni bíi ti bẹ́ẹ̀ yẹn kò nà?
Níbo mo má sọ pẹ́.
Mi ní pẹ́. Àbí kí Adé kó tẹ̀lé mi lọ ni?
Adé kọ̀, ìjòyè ni. Kí wọ́n máa dá ṣe rodorodo káàkiri ilé.
Don't worry, I'll soon be back.
Stay long.
Mo ti dé tán sí.
O tí ìdí tán ṣe fẹ́ máa lọ ni.
I'll soon be back.
Hey, baby.
Hello, babe.
Ó dẹ̀ máa bọ̀, ṣán sọ ẹ́ mọ́lẹ̀ sí party ni, èmi gan ti ń retí ẹ̀.
Mo sọ fún ẹ náà kó jẹ́ ká jọ lọ.
Ìnà wo ló sọ pé kó tó díjú kó tó lajú màtí rẹ̀ náà yà náà ẹ̀.
Ó dẹ̀ ti mú kí n máa bọ̀ nílé o, but mi ì fẹ́ kí wọ́n máa feel pé ìgbà ọmọdé tí mo tún fẹ́ sáré lọ, so mo feel kí n spend time díẹ̀ pẹ̀lú wọn.
Baby, come home, jọ̀ọ́, I'm missing you.
I miss you too. You know I love you and I always do now. Hmm?
I love you more. All right, darling, I'll be waiting. Hmm? Didi.
Advice and piece of advice bá ṣe wá màmá mo fún yín because I want peace in your home. Mo fẹ́ kẹ́ gbádùn marriage, mo fẹ́ kẹ́ enjoy ara yín. Ó yẹ kẹ́ mọ̀ náà ibi tí ìdùnnú bá wà, tí ìfẹ́ bá wà, ibẹ̀ lèmi máa ń jókòó sí, mo máa ń gara tán ni. Okay, peace in the building for those of you that are just joining. All right. But today, your marriage therapist is here. Gege! Okay, Jumoke, how you doing? Your voice is giving. Thank you, thank you. So today I'm going to be your marriage therapist, and we will be discussing about cheaters. Why do people cheat? Cheating husband and cheating wife. No, I can't do this life. I'm ending this. I'm ending this. I'm ending this. You're dating a married man, for God's sake. Married man, ní Jídé, ṣó ti gbàgbé ni. But I love Jide so much. I love Jide so much. I love him. I love him. I can't leave Jide alone. Kí ni mo wá fẹ́ sọ? I'm feeling guilty, like, whatever. I'm going back life. I'm going back life. I'm going back life. I have to. My show must continue. I'm going. Okay, I'm back. Okay, guys, how you all doing? How you all doing? Ẹ̀kọ́ yẹn internet mi ni ò ṣiṣẹ́. So bí network yẹn ò dẹ̀ ṣe dá, ó wọ́n affect mi dẹ̀ fẹ́ kí nǹkan kan ṣe ẹ̀yin fans mi, mo fẹ́ kẹ́ enjoy show tèmi. So I am going to be saying that it is absolutely wrong kéèyàn máa cheat in a marriage. It's wrong. Kọkùnrin cheat, kóbìnrin cheat. Clear wá kiri.
Ìfẹ́, àfìgbà tó insist tó ló ní tẹ̀lé mi lọ́nà.
Níbi o ti ní àtẹnumọ́ jù. Ah! Ó mọ̀ pé mi ò like máa tẹ̀lé ẹ lọ site. Ẹ̀yin kó má wà bored nínú hotel room ní kí mo fẹ́ máa ṣe.
Kí ló mìíràn báyìí pé ó máa wà bored? Ṣébi tí bá ṣe tó máa débẹ̀ lótẹ́ẹ̀l náà.
Oh, go and work, go and make money. Money.
All right there.
All right, love. I'll miss you.
Take care. Yeah, miss you more.
Babe.
Yes, dear.
Ṣé bá ṣe jọ wà yìí like ẹ̀? Kí ló fa òun?
Oh, my dear. Àsìkò tí máa ṣe video call pẹ̀lú ìyàwó mi ti tó. So, máa need to excuse me.
Ṣé mi lè jókòó tí ẹ̀ ní?
O lè jókòó tì mí náà. Wọ́n pé màá fẹ́ show ẹ around. Living room ló máa wà.
Okay. No problem.
Hello, baby.
Baby, ṣé ibi tó dẹ̀ wá dẹ̀ wà conducive fún ẹ báyìí?
Ibo ló máa wà conducive? Ṣé mi sọ fẹ́ pé kó jẹ́ ká jọ máa bọ̀? Ṣé bí wọ́n ló insist?
Ó dé nìyẹn. Kò kì í ṣe nǹkan tí mò ń bẹ̀ sọ nìyẹn. Mò ń sọ pé ṣé o wà comfortable níbi tó wà.
Àwọn àti yín sọ̀rọ̀ báyìí náà. Báwo lè máa comfortable fún mi? Ìwọ ìyá ayé mi, ò sí bí pẹ̀lú mi, ò ní kó wà comfortable pẹ̀lú mi. Kò possible now.
Pẹ̀lẹ́, ọkọ ìyàwó. Oya, show me around now.
Hello? Hello?
Hello?
Ìfẹ́?
Hello? Adé, reduce volume kìíní ẹ̀.
Eh?
Ṣó ti rí òun lò gbọ́n yẹn, reduce the volume. Ẹ gbà mí. Adé, pa TV yẹn. Pa TV fún mi.
But Mommy, I've done my homework.
Adé, má jẹ́ n kanra mọ́ ẹ o. Má jẹ́ n kanra mọ́ ẹ o. Oya, go inside.
But they're about to start my favorite.
Adé, go inside.
Dè pé kọ̀ náà. Kọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ń pè ìyàwó mi látàná ni. Fóònù ẹ̀ ring, kò dẹ̀ gbé call mi.
Stop it now, bóyá ó busy.
Busy báwo? Ó wà online now.
Eh?
Ó wà online, kò gbé call mi, fóònù ẹ̀ dẹ̀ ring.
Farabalẹ̀ now, Jide, what's wrong with you? Farabalẹ̀, tó bá dẹ̀ lọlé lọ́la, you can sort this.
I know something is wrong. Something is wrong now. I need to go home. I need to go home. Something is wrong.
Jide. Calm down now.
Jẹ́ máa ló dé mo pé ìyàwó mi kò gbé call. O understand Ẹ látàná mo ti ń pè é náà.
Ṣé torí ló ṣe ń gbọ̀n báyìí?
Ó nára mi ń gbọ̀n láti àná. I need to go home. Ah. Ah. Irú nǹkan báyìí ò ṣẹlẹ̀ rí náà láti àná. Kíyàn máa pè èèyàn. Lọ́ má jẹ́ kára burú. Ah, ìyàwó mi ti pè padà.
Kí ló tún ṣẹlẹ̀ báyìí?
Ayọ̀ mi. Ẹ wá ètò ìfimi lọ́kàn balẹ̀ náà, ó ti dá àjà mi náà, mo ń pín nọ́mbà ẹ̀ látàná, wọn ò gbé call mi, kí ló ṣẹlẹ̀?
Mo wà ní toilet ni.
Láti àná.
Mo ti sùn lọ ni.
Ah ah, irú ọ̀rọ̀ wo ló ń sọ yìí náà?
Nǹkan kan ò ṣe mí, ṣó ní nǹkan tó fẹ́ bá mi sọ ni?
Okay, nǹkan tó ń try láti sọ fún mi sí ni pé o miss mi, àbí?
Mo ń gbọ́.
Okay. You know I love you. I love you so much. Ọkàn mi ò balẹ̀ ní náà. Ọkàn mi ò balẹ̀ látànà. O ò gbé call mi, mi rí ẹ bá sọ̀rọ̀. Ó dẹ̀ wà online. Ah, okay, no problem. Okay. Please, I need to go home.
Jide. Jide, wait. Hold on.
Kí ni?
Hold on. Ní sùúrù. Jide, why are you doing this?
Ṣé o gbọ́ nǹkan tí mò ń sọ ni?
But she just said òun wà okay, and you said you love her and that's fine.
Okay.
I tell you, only ìwọ ló ní kí n lọ clean up now.
Oh, expect mi kí n dúró àbí? Ọ̀rẹ́ ti yé mi.
Okay, wait, wait, Jide, wait.
Kí ló ń ṣe é náà?
Don't you know that presence in my life makes me whole? A máa sọ̀rọ̀ lórí fóònù.
Oh, shit.
Surprise! Home sweet home. Babe, kí ló ti já mi láyà bẹ́ẹ̀ lórí fóònù náà? Ṣé ìwọ àti èèyàn kan fẹ́ prank mi ni? Okay, I get. Ó yà ẹ́ lẹ́nu pé mo wálé àbí? Mo kàn ní kí n fi surprise ẹ ni.
Orí mi ẹlẹ́dàá mi kọ̀. Yí. Ah, Ọlọ́run ní jẹ́, Ọlọ́run ní jẹ́, Ọlọ́run ní jẹ́. Ilé làpò tí ń jókòó dédé. Hello.
Am I on to Mrs. Shikemi Oyemi?
Yes.
Your husband is involved in an accident and brought to our hospital.
My husband? Where?
Healthcare Central tó wà ní.
Mo mọ̀ bẹ̀, mo mọ̀ bẹ̀, mo mọ̀ bẹ̀, mo mọ̀ bẹ̀. Jídé. Jídé, kí ló tó parọ́ fún mi pé o nífẹ̀ẹ́ mi? Àṣé ìfẹ́ ẹ̀tàn ló ní sí mi, Jídé. Jídé, who is that lady? Ta lọmọbìnrin yẹn? Talk to me, Jídé. Where is our love? The care? The trust? Jídé, Jídé, you're all I've got. Ah. Jídé, tó bá rí mi ò lè sùn. Ah. Jídé, tó bá rí mi ò lè wò. I know everything about you. Mo mọ ibi tó ń rìn sí, ò kì í pẹ́ délé, Jídé. How? Where? When? Báwo lẹ ṣe pàdé, Jídé? Talk to me. Baby. A day without you is a day without sun, Jídé. A night without you is a night without moon. A life without you is a life without meaning. All of that, Jídé. All of that, Jídé. Jídé, you need to talk to me. Jídé, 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 I love you. I love you. Jídé, Jídé, ó yá, mi ò pariwo mọ́. Please talk to me. Tell me, talk to me. Who is that lady, Jídé? Jídé, I love you. I love you. I love you. Jídé, sọ̀rọ̀. Jídé, talk to me. Jídé.
Madam, ṣé rí, mo fẹ́ kẹ́ ẹ understand kíni kan. Ṣé rí condition tí ọkọ yín wà yẹn? It's a very sensitive and critical condition. Àwọn nǹkan tẹ́ ẹ máa bá wọn sọ, àwọn nǹkan tó lè mú wọn dùn, tó lè jẹ́ kán fẹ́ come back to life ni. Do you understand? No matter what differences you have, you have to make sure you put that aside now. Huh? Ẹ bá wọn sọ̀rọ̀ ìfẹ́. You know, bring back the old memories, things that will bring him back to this world. Do you understand? Please, you need to help me and do that for me, please. Thank you. Ṣé rí, phone tàbí lára wọn rèé, and I'm double sure it might be of help, you know, to reach out to some other people, family members and all that, láti lè wá and all that. We need more people. Àwọn tẹ́ fi pé bí àwọn fẹ́ràn tó nífẹ̀ẹ́ sí, you know, bí àwọn sí wọn, àbúrò wọn, àbí nǹkan, you know, it's bímọ, you know, the children, bring them around. He needs love now.
Okay.
Thank you. So you can have that.
Thank you, doctor.
Oh, you're welcome.
Thank you so much. Excuse me. Oh, sorry.
Yeah. Okay. Mr. Yakobi.
Yes, sir.
Mr. Z, okay.
Ẹ̀gbọ́n mi, Peace. Peace ni Jídé fi save number lady ẹ̀.
Àbúrò mi, ó máa fi ara ẹ̀ balẹ̀ ni o. Àtẹ̀yìn kan gbọ́n, agé tí ajá. Ọ̀bẹ ti gé tí ajá, a wá sọ̀bẹ nù. Ọ̀bẹ máa ti ṣe nǹkan tó máa ṣe. Ẹ́?
Ẹ̀gbọ́n mi, ṣó wá yẹ kí ìgbà gbé mi ṣánlẹ̀ ní gbangba? Àbẹ́ mọ̀ pé ẹni tá a bá bá àgékù ọwọ́ lọ́wọ́ ẹ̀ kò ní ìgbà tó ń béèrè pé mo ní ìyókù wa.
Omi gbóná ó ti dàpọ̀ mọ́ tútù. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó ti di àfẹ̀lẹ̀yanjú. Ó máa ní sùúrù ni o.
Nǹkan ẹyọ kan, nǹkan ẹyọ kan ló sì gbé mi dúró síbi tí mo wà yìí o. I need to ask Jide what I have done wrong. Mo fẹ́ mọ ìdí tí Jídé fi fojú mi gbolẹ̀ tó tó báyìí.
Ṣìkẹ́mi, igi ọsàn tó ń so dúndùn fún ni, tó wá ṣèṣì so kíkan lọ́jọ́ kan, àwa nìkan lọ bẹ́ẹ̀ dànù. Ṣé ta bá gbìn míì, ṣé òòjọ́ yẹn ló máa wù tó máa so dúndùn fún ni? Ó máa lọ fi ara balẹ̀ ni. Lọ hospital yẹn, wàá lọ wò náà ni o. O ò ṣáà lè filẹ̀ ńbẹ̀. O ò dẹ̀ lè pa á tì.
Kí ni mo fẹ́ lọ máa ṣe ń bẹ̀? I can't even stand it.
Òun máa ló bí fún.
Big Mommy.
Yes, darling.
What's wrong with Mommy?
Nothing. She's fine.
Where's Daddy?
Daddy's fine. He will soon be home with you. Go to your room. Good girl. Ṣìkẹ́mi, ó máa lọ ní sùúrù ni o. Ṣé o gbọ́ nǹkan tọmọ yẹn ń béèrè ni? Pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe tó nu ilé yìí. Báwo lẹ ṣe máa ń ṣe fúnra yín yẹn náà? Tẹ ó ní nǹkan tẹ máa ń sọ. Tẹ máa ní there is no day without sun àbí there is no moon without night àbí ó ní bẹ́ẹ̀ ṣe máa ń sọ. Ṣé sun ti wá lọ ni àbí moon ò jáde mọ́? Ó máa lọ ṣe sùúrù ni o. Wọ́n ní ilé ọkọ, ilé ẹ̀kọ́ ni o. Kò sí nǹkan tí ò bá ṣẹlẹ̀, ó máa dé mọ́ra ni. Ṣo mọ tó fi ń pè obìnrin ní ìyàwó? Torí obìnrin tó bá ti jẹ́ ìyàwó ọkùnrin kan, ó máa ní sùúrù púpọ̀, ojú ẹ̀ máa rí tó. It is normal. Àbí ṣo fẹ́ sọ ọmọ ẹ di bàbá kan ọmọ kan ni? O ò lè bímọ kiri. Ṣìkẹ́mi. O ò dẹ̀ lè pàtì. Àbúrò mi, pẹ̀lẹ́. Ṣó ti gbọ́? Ó ti tó. Ọkọ ẹ dẹ̀ dá sí ẹ o. Ó dẹ̀ nífẹ̀ẹ́. Ọlọ́run má jẹ́ àṣàṣìṣe ni. Mo fẹ́ kó wo eléyìí tó ti ṣe. Mo fẹ́ kó gbàgbé ẹ̀ pátápátá. Ó ti tó. Ó ti tó. Ó ti tó. Ó ti tó. Ṣó ti gbọ́? Ó ti tó. Ẹ́ pẹ̀lẹ́.
My love. Mommy loves you. Good night.
When is Daddy coming home?
Adé, mo ti sọ fún ẹ pé ara bàbá ẹ̀ ò yá. He will soon be home.
Where is he?
Tí ara àwọn èèyàn ò bá yá, níbo náà máa wà?
Hospital.
Your dad is in the hospital. He will soon be home.
When is he coming home? I miss him.
Adé, Daddy miss you too. Eh? Ṣùgbọ́n He will soon be home. It's time to sleep.
Are you fighting with Daddy?
I'm not fighting with Daddy. Hmm? You need to sleep. And stop asking Mommy too many questions. Hmm? Mm. Good night.
Ìfẹ́ mi, ayọ̀ mi. Baby, what's going on?
How was your sweet outing? And your baby that you haven't tested since you left our house? I got a test on your phone. Mo kàn dúró kó sọ́kàn mi lójú ni. Jídé, kí ni nǹkan tí mo ṣe fún ẹ tó fi fojú mi gbolẹ̀ tó tó báyìí? What have I done to deserve this? Okay, so all the love, the attention, the care, the affection, the gift, everything, I hold this it. Jide, I have been sharing you with another woman. Another woman have been having a taste of you, Jide. Okay.
Hello, madam.
Doctor.
How are you?
I'm fine, thank you.
I've been wanting to see you.
Okay.
I'm Erim Officer.
Okay. I'll join you shortly.
Oh, come. Madam.
Doctor.
Ṣé rí ilé ayé yìí? Ọlọ́run ọba nìkan ló ń dédé lọ́wọ́. As a medical practitioner, we can only try our best. But ṣé rí, the final healing belongs to the Supreme One alone. And that's the basic truth. You see, like I told you, I'm láti invite àwọn specialist láti wá examine ọkàn yín. You know that we've had several tests and all that on him, and it's just that it's unfortunate that nǹkan tá à ń bẹ̀rù kó má ṣẹlẹ̀, ó padà ṣẹlẹ̀, which is, kó má jẹ́ pé extent of that damage or the effect of that accident lẹ́yìn wọn yẹn, kó má jẹ́ pé nǹkan tó máa wà too prolonged. But unfortunately, I am sorry to tell you that ọkọ yín lè má lè fẹsẹ̀ wọn rìn mọ́. Yeah. And you see, it's a very common condition fún situation bẹ́ẹ̀. Àwọn tó bá ní irú ìjàmbá ọkọ̀ tí wọ́n ní yẹn, ká máa dúpẹ́ pé kò gba ẹ̀mí wọn lọ. So, ó possible kó jẹ́ pé orí wheelchair ló máa wà for the rest of his life.
Doctor.
Yes.
Ẹ mean pé ọkọ mi, ayọ̀ mi, Ọlájídé mi, kò ní lè fẹsẹ̀ méjèèjì rìn mọ́ kẹ́?
I'm sorry. In fact, we brought in the best orthopedic. And
My husband.
Yes.
Like, kò ní fẹsẹ̀ méjèèjì rìn mọ́.
Yes, yes.
Is it for the meantime or?
Ah, well, mi ò ní tàn yín, madam. I'm sorry.
Mommy.
Mommy, are you traveling?
Ade, we are traveling.
Am I also going with you?
We are going together. Mi ní fi ẹ́ lẹ̀ sínú ilé kan máa fi bá mi fi gbígbá ẹ lórí.
Kí bá mi lórí.
Ọkọ mi. We are traveling now. Oh yeah. Hold on. Hold on. All this for me.
Ìfẹ́ mi ò dẹ̀ jọ. Má ṣe báyìí fún mi jọ.
Kí má ṣe báyìí fún ẹ. Kí má ṣe báyìí fún ẹ, Jídé. O ò ro gbogbo yẹn tẹ́lẹ̀ kó tó bá nǹkan tó ń dùn jẹ́.
Mi ò mọ̀mọ́. Àṣìṣe ni, iṣẹ́ èṣù ni, mi ò mọ̀mọ́ jọ, dáríjì mi. Dáríjì mi jọ, mi mọ̀mọ́.
Iṣẹ́ èṣù. Jídé. Jẹ́jẹ́ má lè ṣù jókòó. Tẹ́yìn èèyàn bá ti ṣàṣìṣe tán, ẹ máa máa parọ́ mọ́ èṣù. Jẹ́jẹ́ lèṣù jókòó, Jídé, wọ́n gángan lèṣù o.
Ó dé jọ ayọ̀ mi, má máa yọ ayé mi lọ. Má máa yọ ayé mi lọ, má fi mí lẹ̀ báyìí jọ. Mo bẹ̀ ẹ́.
O ò ro gbogbo yẹn tẹ́lẹ̀ kó o tó lọ fi ayọ̀ ayé wa yan àlè.
Jọ.
Jídé, tí mo bá jí nígbà míì, oúnjẹ ẹ̀ mà ni mo máa ń jí rí. Tó o bá dé ibi iṣẹ́, o máa pè mí lórí aago. Jídé, tí mi ò bá rí oorun sùn, ìwọ náà máa máa lajú kalẹ̀ tó máa máa bá mi ṣeré. Ó wá jẹ́ kí n rò wípé tí obìnrin bá ń pe ọkùnrin ní pàpàǹlàgì, pé ọlọ́tọ̀ ní tòun, ọ̀tọ̀ ní tiẹ̀. Jídé, aṣọ ń tàn mí ni.
Ah, mi ò tó ẹ, mi lè tó ẹ, àṣìṣe ní jọ.
Ó tàn mí.
Mi ò tó ẹ.
Kí ló wá wá dọ̀dọ̀ Peace? Kí ló wá dọ̀dọ̀ Peace? Anyways, mo ti ṣèpinnu lọ́kàn mi. I am leaving and I am leaving for good. Jídé, goodbye.
Ọ̀rọ̀ mi dóríta mẹ́ta kò fẹ́ yé mi mọ́. Àṣé lóòótọ́ ni wípé ọjà tí ọmọ bá ti wọ̀, òkúta ti wọ̀. Ìwọ Ọlọ́run. Ọ̀rọ̀ mi mà fẹ́ dàbí ìyá tó wálé ayé ọmọ. Ọmọ ló wálé ayé bàbá yìí. Bẹ́ẹ̀, bàbá ló ń ṣèṣe ẹni tó wá ilé ayé ìyàwó yìí. Ṣé màá wá kúrò nílé Ọlájídé láì mú ọmọ mi lọ́wọ́? Ọmọ ló súnmọ́ bàbá ẹ̀ pẹ́kípẹ́kí. Ọ̀rọ̀ yìí sú mi o. Ọ̀rọ̀ yìí bú só sí ni lẹ́nu, ó tún buyọ̀ sí i.
What do I do? Kí ni kí n ṣe báyìí?